Káàsán. Ìròyìn àgbáyé ló ń dé sójú ìwòran yín ní ìkànnì Àlìámọ̀yé TV and Radio. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Lórí ọ̀rọ̀ Ekweremadu, arákùnrin tí ọ̀rọ̀ náà kàn, ọ̀dọ́mọdékùnrin tí arákùnrin tí ọ̀rọ̀ náà kàn, ó ti sọ pé òun kò lè padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà mọ́ o, nítorí ẹ̀rù ń bà òun. A ti kó gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní Sudan wá sílé o, ìjọba àpapọ̀ ló sọ eléyìí bẹ́ẹ̀. Aláṣẹ Muhammadu Buhari gbóríyìn fún Lalong àti Onuoha. Àwọn ọ̀dọ́ Àríwá wọ́n pè fún yíyọ ẹni tí ó jẹ́ Ajaero, wọ́n pè fún wíwọ́ tuurutu látọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ti gba ẹ̀bẹ̀ ìdásílẹ̀ ẹni tó jẹ́ alábòjútó ètò ìdìbò ní ìpínlẹ̀ Adamawa, wọ́n ti léyìí tí wọ́n ní kó lọ rọ́kúnlé lẹ́yìn tó lo ọjọ́ 3 ní àgọ́ ọlọ́pàá. Ẹ rí i dájú wípé ẹ dá dúró lọ́tọ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí, Alàgbà Kúmúyì ló rọ àwọn ọ̀dọ́ orílẹ̀‐èdè Nàìjíríà bẹ́ẹ̀. Eléyìí náà lẹ́mọ̀ ní àǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ bí n bá lọ bí n bá padà dé ní ìròyìn àgbáyé lọ́sàn-án yìí. Ẹ káàbọ̀ padà. Adéwálé Elégbèdé lórúkọ tọ̀dọ̀ mi. Ìròyìn ìrìn àgbáyé náà rí lẹ́kùnrẹ́rẹ́. David Nwamini tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ fífi kíndìnrín sílẹ̀ eléyìí tó jẹ́ ẹ̀sùn tó rán aṣòfin àgbà Ike Ekweremadu tó jẹ́ ẹni 60 ọdún, 60 years, lọ sí ọgbà ẹ̀wọ̀n náà ló ti sọ báyìí wípé òun fẹ́ dúró máa ṣiṣẹ́ ní orílẹ̀-èdè United Kingdom, UK, nítorí ó ṣeéṣe kí àwọn kan kí wọ́n rọ́wọ́ tó òun tàbí kí wọ́n ṣe ikú pa òun ní orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ ni wọ́n ti ka ọ̀rọ̀ tí David Nwamini tó sọ náà síta. Aṣòfin àgbà Ike Ekweremadu àti ìyàwó ẹ̀ Beatrice, ẹni ọdún 66, 56 years, pẹ̀lú dókítà tí òun náà mọ̀ nípa ọ̀rọ̀ yìí, Obinna Obeta, tí òun jẹ́ ẹni ọdún 51, 51 years. Ike Ekweremadu wọ́n fi òun sí ẹ̀wọ̀n ọdún 10 àti oṣù 8, nígbà tí wọ́n fi ìyàwó ẹ̀ Beatrice sí ẹ̀wọ̀n ọdún 4 àti oṣù 6, nígbà tí dókítà Obinna wọ́n fi òun sí ẹ̀wọ̀n ọdún 10. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni wọ́n jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n wípé wọ́n gbìmọ̀pọ̀ láti ṣètò ìrìn àjò David náà lọ sí òkè òkun láti lọ yọ kíndìnrín ẹ̀ lọ́nà àìtọ́ fi rọ́pò kíndìnrín ọmọ Ekweremadu obìnrin eléyìí tí òun jẹ́ Sonia, tó jẹ́ ọmọ ọdún 25, 25 years, tó ní àìsàn kíndìnrín tí wọ́n fẹ́ ṣe pàṣípààrọ̀ kíndìnrín fún ní United Kingdom. David Nwamini tí wọ́n sọ pé bíbá ara òun ní UK náà, ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí náà ni dókítà Obinna àti aṣòfin àgbà Ike Ekweremadu pẹ̀lú ìyàwó rẹ̀ ni wọ́n fi mú òun dé orílẹ̀-èdè United Kingdom ọ̀hún o, nítorí òun ò mọ̀ nǹkankan nípa gbogbo nǹkan eléyìí tí wọ́n fẹ́ ṣe. Fún ìdí èyí, ẹ̀rù àti padà sórílẹ̀-èdè Nàìjíríà ó ń ba òun kí nǹkan kó má lọ ṣe òun. Ìjọba àpapọ̀ wa lórílẹ̀-èdè Nàìjíríà lánàá ọjọ́ Jímọ̀ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wù wọ́n láti máa padà bọ̀ nílé ni àwọn ti fi ọkọ̀ òfurufú kó wọn wá sí orílẹ̀-èdè Nàìjíríà padà báyìí, tí ìjọba sì ń sọ pé ètò ṣì wà fún àwọn tó kù tí wọ́n ṣì wà ní Sudan náà tó bá wù wọ́n láti padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà látàrí ogun eléyìí tó ń bẹ́ sílẹ̀ ní Sudan ọ̀hún. Ọ̀rọ̀ yìí ló wáyé lẹ́yìn tí ìpele mìíràn àwọn tó wà ní Sudan náà tí wọ́n jẹ́ 150, 130, tí wọ́n dé padà sórílẹ̀-èdè Nàìjíríà, tí ọkọ̀ òfurufú kan tó jẹ́ ti iléeṣẹ́ TACO tó kó wọn gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú ní Nnamdi Azikiwe lánàá ọjọ́ Jímọ̀ Friday, Ní nǹkan bíi aago 4 ó kù ìṣẹ́jú 15, 3:45 p.m. Àwọn obìnrin 48, 128, ni wọ́n wà nínú àwọn èèyàn náà, tó sì jẹ́ pé ọkùnrin méjì ni wọ́n wà nínú wọn tí gbogbo wọn fi jẹ́ 150. Àwọn ìkànnì létò ìjọba lẹ́nu iṣẹ́ ìjọba ni wọ́n tẹ́wọ́ gba àwọn èèyàn náà padà ní pápákọ̀ òfurufú ti Nnamdi Azikiwe náà. Lára àwọn tí wọ́n tẹ́wọ́ gbà wọ́n náà ni akọ̀wé àgbà fún iléeṣẹ́ àpapọ̀ ilé wa eléyìí tó ń rí sí mímójútó ọ̀rọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Nasir Sani Gwarzo, ọ̀gá àgbà àjọ NEMA tó ń rí sí ọ̀rọ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Habib Mustapha. Àwọn ẹ̀ka iléeṣẹ́ lóríṣiríṣi ni wọ́n pàdé àwọn èèyàn náà tí ní pápákọ̀ òfurufú ti Nnamdi Azikiwe. Sani Gwarzo wá sọ pé lákòókò tí àwọn fẹ́ máa kó àwọn èèyàn náà bọ̀ wá sórílẹ̀‐èdè Nàìjíríà láti Sudan, ọ̀kan lára àwọn èèyàn wọ̀nyí tó jẹ́ obìnrin ó bí ọmọ ní àkókò náà, léyìí tó jẹ́ pé àwọn ò ní àǹfààní láti gbé obìnrin náà àti ọmọ ẹ̀ wá sí orílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n ní kété tí ara ìyá yìí tó bá ti balẹ̀ dáadáa, tí ara ọmọ náà ti le láti gbé wọn pẹ̀lú ọkọ̀ òfurufú náà, àwọn lọ láti lọ kó wọn. Kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n má fòyà, ìjọba àpapọ̀ ń gbìyànjú láti kó gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní Sudan kúrò ńbẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aláṣẹ Muhammadu Buhari, lánàá ọjọ́ Jímọ̀ Friday ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni tó jẹ́ alága àwọn gómìnà tí wọ́n wà ní apá àríwá lórílẹ̀-èdè yìí, tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Plateau, ìyẹn Simon Bako Lalong, fún ti ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ eléyìí tó fi pé ẹni 60 ọdún lókè èèpẹ̀, 60 years. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ àgbà pàtàkì fún aláṣẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ ètò ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìkéde tó fi léde, ìyẹn Garba Shehu, ló ti jẹ́ kó di mímọ̀ yìí pé aláṣẹ Buhari dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gómìnà Lalong náà fún ìfẹ́ ńlá tó ní sí òun àti láti ìgbà tí òun ti wà ní ipò ààrẹ. Kì wá ṣe Lalong nìkan ló nífẹ̀ẹ́ òun, bí kò ṣe gbogbo àwọn ará ìpínlẹ̀ Plateau náà, gbogbo wọn ni wọ́n nífẹ̀ẹ́ òun. Léyìí tí aláṣẹ Muhammadu Buhari tó wá ń kí Lalong kú oríire fún ti ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ náà, pàápàá léyìí tó tún rọ Lalong wípé bó ṣe ti ń fi àpẹẹrẹ rere lélẹ̀ láti ẹ̀yìn wá tó ń jẹ́ èèyàn rere, bẹ́ẹ̀ náà ni kó tẹ̀síwájú láti máa ṣe lọ, kì í ṣe sí òun nìkan bí kò ṣe sí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Bákan náà ni aláṣẹ Muhammadu Buhari ló tún kí ọ̀kan lára àwọn oníròyìn ní Aso Rock eléyìí tí òun náà tí ó ṣe ayẹyẹ ọjọ́ bíi 60 ọdún tiẹ̀ náà, ìyẹn Felix Onuoha. Felix Onuoha yìí ló ti wà ní Aso Rock láti ọdún 1991. Fún odidi ọdún 32 tí Felix náà tó ti lò ní Aso Rock, ó ti ní àǹfààní láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìṣèjọba mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀‐èdè yìí. Àwọn ọlọ́pàá ti ṣetán báyìí láti gba ẹ̀bẹ̀ ìdásílẹ̀ ẹni tó jẹ́ alábòjútó ètò ìdìbò ìpínlẹ̀ Adamawa tí wọ́n ti ní kó lọ rọ́kúnlé lẹ́yìn ọjọ́ kẹta tó ti lò lágọ̀ọ́ ọlọ́pàá, ìyẹn Udu Yunusa Ari. Rọ́wọ́ tó Ari náà ló ní í ṣe pẹ̀lú ìwà tó wù lákòókò ètò ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Adamawa, léyìí tó fi kéde adíje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ Adamawa náà, ìyẹn Aisha Binani Dahiru, gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò sípò gómìnà náà láìṣe pé èsì ìdìbò náà ó ti kẹsẹ̀ járí. Àjọ olómìnira tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Independent National Electoral Commission, INEC, ló jẹ́ wípé wọ́n ti kọ́kọ́ pe Ari lẹ́jọ́ sí Àbújá láti wá wí tẹnu ẹ̀ lórí ohun tó rí lọ́bẹ̀ tó fi wà rọwọ́ tó fi kéde Binani gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí náà, ṣùgbọ́n kàkà kó yọjú sí wọn ní Àbújá, níṣe ló lọ farapamọ́. Nínú ọ̀rọ̀ tí alukoro àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà fi léde lánàá ọjọ́ Jímọ̀ Friday, ìyẹn Múyìwá Adéjọbí, ó sọ pé Yunusa Ari, àwọn ti ṣetán láti gba ẹ̀bẹ̀ ìdásílẹ̀ rẹ̀ Láti máa lọ léyìí tí àwọn ọlọ́pàá náà wá sọ fún Yunusa Ari wípé ó gbọ́dọ̀ máa yọjú sí àgọ́ ọlọ́pàá lóòrèkóòrè. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ìwádìí ló sì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Udu Ari náà. Ẹni tó jẹ́ olùdarí àgbà fún ìjọ Christian Deeper Life Christian Ministry, Alàgbà William Kumuyi, lánàá ọjọ́ Jímọ̀ Friday ló ti sọ báyìí wípé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, bí wọ́n bá dúró re, bí wọ́n bá dúró déédéé, àwọn gangan wọ́n máa dá wà lọ́tọ̀ léyìí tí wọ́n máa yà lára ọ̀tọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Kúmúyì ṣe sọ, ó ní àwọn ọ̀dọ́ wọ́n pọ̀ dáadáa lórílẹ̀-èdè yìí tí wọ́n lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà láti gbé e lárugẹ lọ sí ibi gíga, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ náà wọ́n gbọ́dọ̀ wà ní ìbámu bó ṣe tọ́ àti bó ṣe yẹ pẹ̀lú àfojúsùn rere fún orílẹ̀-èdè Nàìjíríà. Kúmúyì ló sọ eléyìí bẹ́ẹ̀ lákòókò eléyìí tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn oníròyìn níbi ní Àbújá fún ìpalẹ̀mọ́ ètò àwọn ọmọdé àti ọ̀dọ́ kan tó ń bọ̀ lọ́nà tí wọ́n pè ní Global Children and Teenagers Convocation. Alàgbà Kúmúyì sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ó ní ọjọ́ ọ̀la rere, léyìí tó sì jẹ́ wípé àwọn náà ní àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè yìí wọ́n ní ipa rẹpẹtẹ láti kó fún ọjọ́ ọ̀la rere ọ̀hún. Alàgbà Kúmúyì ó sọ̀rọ̀ ilẹ̀kùn bẹ́ẹ̀ ló fi ẹsẹ̀ Bíbélì náà ló fi gbé ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn, ṣùgbọ́n alákòótán gbogbo ọ̀rọ̀ eléyìí tí alàgbà Kúmúyì náà tó sọ náà ní eléyìí tó ń tẹnumọ́ wípé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ní láti jígìrì mọ́ ìgbélárugẹ ọjọ́ ọ̀la rere fún orílẹ̀-èdè wa. Ká tó máa lọ fún ìròyìn àgbáyé, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Lórí ọ̀rọ̀ Ekweremadu, ọ̀dọ́mọdékùnrin tí ọ̀rọ̀ náà kàn, ó ti sọ pé òun kò lè padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà mọ́ o, nítorí ẹ̀rù ń bà òun, òun bẹ̀bẹ̀ láti dúró sí United Kingdom. A ti kó gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní Sudan wá sílé o, ìjọba àpapọ̀ ló sọ eléyìí bẹ́ẹ̀. Aláṣẹ Buhari gbóríyìn fún Lalong àti Onuoha fún bí wọ́n ṣe pé ẹni 60 ọdún lórí ilẹ̀ alààyè. Àwọn ọ̀dọ́ Àríwá wọ́n pè fún yíyọ Ajaero kúrò nípò, bẹ́ẹ̀ kí àwọn ọlọ́pàá kí wọ́n gbé jàǹtò. Àwọn ọlọ́pàá ti gba ẹ̀bẹ̀ ìdásílẹ̀ ẹni tó jẹ́ alábòjútó ètò ìdìbò ìpínlẹ̀ Adamawa tí wọ́n ní kó lọ́rọ́ kúnlé lẹ́yìn ọjọ́ kẹta tó lò lágọ̀ọ́ ọlọ́pàá. Ẹ dá dúró kẹ́ẹ̀rí pé ẹ wà lára ọ̀tọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Alàgbà Kúmúyì ló rọ àwọn ọ̀dọ́ orílẹ̀‐èdè Nàìjíríà bẹ́ẹ̀. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé àríṣe láríkà, àríkà sì ní bàbá ìrègùn. Bó o bá ṣe dáadáa, ìwọ náà wàá jèrè dáadáa tó o bá ṣe. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Olúwafìsáyọ̀mí Àjíbọ́lá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Abidat Tawhid tí wọ́n ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún. Adéwálé Elégbèdé lórúkọ èmi tí mo mú ìròyìn náà wá sí etí ìgbọ́ yín àti sí ojú ìwòran yín. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ní sí wa ní ìkànnì Àlèyámúyé TV and Radio.